Fẹlifẹli àti òyìn yé gbóná yàjóyàjó. Akéde dédé àwọn olólùfẹ́ wa pátápátá fi amọ̀kúbọ sọ̀rọ̀ ètò ìròyìn ìyẹ́gbóná fẹlifẹli ní ti òwú ọ̀ní. Ẹ o, kẹ́ bá ti ṣe mọ̀ ọkọ tèmi ọmọ wọn ìmọ̀ tí yí padà Olúwaṣeun Elijah lè dínkù èmi ní kí wọ́n fi àmọ̀kúbọ o. Ẹ o, àdẹ̀ṣe ń dídàpọ̀ yẹn dàpọ̀ mọ́ wa ní ìkànnì Ayọ̀jẹ́ Tẹlifíṣọ̀n. Oníbẹ̀rẹ̀ mi bí àǹkáwọ̀ mi fi kómìkì kẹ kómìkì ó ti fóró lọ o. Ẹ̀ mo rán àwọn iṣẹ́ ẹ̀ ó sẹ́ labá mi juṣẹ́ wá bẹ́ẹ̀ níbi ẹ̀dọ̀ mi di kọ́kọ́ bẹ́ẹ̀ náà ti bí mo ti fẹ́ bẹ́ẹ̀. Àwọn ní gómìnà ìpínlẹ̀ Zamfara ó mọ̀ ti ṣe fi ìhàn máa mú owó tùlùtùlù àmọ́ ti gbé alẹ́ ọ̀yẹn ₦20 million mú àwọn yẹ pé fi omi dáná òjàmbá ní oró ọkọ̀ ojú omi àìfi hàn gbé kan mọ̀lẹ́bí wọn o gẹ́gẹ́ bí ṣe àmúlédè ń bẹ̀. Ẹni náà níbẹ̀ yìí o, níbí yìí Sanwó-Olú dó ti mú dó ti bá ọ̀nì yóò ṣe gbàkejì ẹ̀ ìyẹn Hamzat dó ti bá yọ ò léwo bó ṣe ṣe 60 birthday ó fi wọn mọ̀ kí wọn fi ó mọ̀ kú òye o. Níbẹ̀ nìna yìí ẹni náà nẹ́dọ̀ mi bẹ́ẹ̀ yìí o níbi Yobe onímọ̀túra yìí níbi yìí àti mú dán fi àmọ́ ti wọlé ṣùkú ẹ̀yìn ní Yobe àìfi àwọn ti wọlé ṣùkú àwọn dìde ṣètò fi ètò ààbò fi ayé kí n fi àmúlẹ̀ dáadáa ń àwọn ọmọ ṣùkú ọ̀ní ṣe kọmíṣánná ń ètò ẹ̀kọ́ òní òmùyẹn lédè yìí o. Ní ibi yìí mo ti tún mú bí mo ti kó ibi mo ti mú ìròyìn wá kó wọn ẹ̀. Ibẹ̀ ni mo tún bọ́ sí Benue níbi yìí àwọn àjọ SUBEB dàmọ́ títò àyìnfọ̀fi àárífọ̀fi ètò ẹ̀kọ́ ìyómù yóò dáńtọ́ dàn fi ara òun dédédé àwọn ṣùkú ìyóṣe ṣùkú ti ìjọba jákèjádò òpinlẹ̀ nẹ̀ ní Kano mọ̀tóní. Níbí yìí àti mú dáńtọ́ fi bẹ́ẹ̀ yìí o ọ̀ní ó ṣe gómìnà ti ìpínlẹ̀ Kano ó fi ìhàn ọkọ̀ olíhùn àwọn ìyẹ́pẹ́ fi omi yàlí àgbáyọ̀ ṣọ́ọ̀bù dó ṣe wọ́n dó mú ojú wọn dó mú ṣégè dó ṣe wọ́n ní báṣubàṣu gẹ́gẹ́ bí ṣe wọ́n tún ìyótú rẹ̀dọ̀ mi níbẹ̀ ní Enugu àti Kwara à ń fi ètò ààbò tí kì í ó ti dúró wámúwámú o lérò ètò ìdìbò ti ìjọba ìbílẹ̀ yìí à ń fẹ́ ṣe ní ibẹ̀. Bẹ́ẹ̀ o àmọ́ tí múlẹ̀dẹ̀ à ń fi ní Ẹ̀dó àmọ́ tí pé à ń fi bẹ́ẹ̀ à ń fi dí àwọn ènìyàn náà ṣe kí n dáa ṣe ìdìbò yìí à ń fẹ́ ṣe dáa ṣe ní pẹ̀lẹ́kùtù dó mọ̀ sí ìjà dó mọ̀ sí fi ogún mi ó dẹ̀ tẹ̀mí o èsè fọ̀bẹ́n ní bá padà wá wàkà gbọ́ ní Bauchi mọ̀ ni àmọ́ tí mú ìjọba ti ìpínlẹ̀ Bauchi ó mọ̀ tí mú ó mọ̀ tí tó ó fi àá àwọn kan mọ̀ tí tó ń bẹ̀ ó fi kéṣe ìyẹn ìjọba ti ìpínlẹ̀ Bauchi ó fi iye ẹgbẹ́ ìṣèlú APC ní àwọn ní mẹ́fà gbọ́nmi sí omi tó sí ẹgbẹ́ ìṣèlú PDP yìí o òun mọ̀ ti fọ̀ yìí o. Ẹ̀yìn náà níbẹ̀ náà níbí yìí àwọn àjọ NECO dáhùn ti pé àwọn ṣùkú 40 ṣùkú àwọn mọ̀ pé wọ́n o lérò bí àwọn ọmọ ṣùkú yóò ṣe ìdánwò tó pé àwọn yóò ṣe NECO náà fi hàn gbé eégún o gẹ̀bí ṣòtúrẹ̀ ẹ̀dọ̀ mi níbẹ̀ à ń fi bẹ́ẹ̀ yìí o. Ganduje ó mọ̀ ti fi rọ́ o ó fi òun kẹ̀ ìyìn mọ̀ pàdé àpòpọ̀ fìdán ṣe kí ìfìdán yọ Emir Sanusi o ó fi òun kẹ̀ ó fi èṣù òun dìbà padà wá wàkà gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ti ìròyìn náà bẹ́ẹ̀ yìí o. Òṣè yí àwọn ọlọ́pàá dáhùn ṣe mú un dáhùn ṣe ṣe mí o lérò fi mọ́kọ̀ mímú ₦100 kò wọ́n èsè fọ̀bẹ́ ọmọkùnrin kan ìyómùdé wà ọkọ̀ òní mọ́ fọ̀bẹ́ yìí o. Ẹni náà níbẹ̀ yìí o níbi ìyídọ́lọ́ tó ìdìbò ká ṣàìná wá o. Àwọn ọmọ yahoo yahoo àwọn ti mú àwọn fi bẹ́ẹ̀ yìí o àwọn mú àwọn lọ́dí àpòpọ̀ àwọn ọmọ ọmọbìnrin kan ní Àbújá o à ń gbé lọ sí òtẹ́ẹ̀lì à ń fẹ́ mú ṣe ètùtù ọ̀la ṣùgbọ́n bẹ́ẹ̀ yóò ọwọ́ ọlọ́pàá ó ti bà wọ́n. Ẹni náà níbẹ̀ níbi yìí ọmọbìnrin kan tó ti mú un tó ti kú o tó ti dà lóògbé níbi yìí ulí tó ti mú un tó yẹ̀ pa ọmọbìnrin náà ulí ó yẹ̀ gbólérò ọmọbìnrin náà ní Ọ̀ṣun. Ẹ̀wọ̀n ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn àwọn ni mo ti mú ọmọkùnrin kan yóò ṣe ọmọ ọdún 32 òun ní ọmọ ti fi òun ní bàmọkùnrin náà yìí lé ó fi ó ṣe kí n òun tipátipá òun ṣe tòmítòmí òun jẹun ṣùkú ọmọ kékeré ìyẹn ní Èkìtì. Ẹni náà ní bẹ́ẹ̀ yóò dàbọ̀ fi bẹ́ẹ̀ àwọn méjì yóò ṣe àfún àti àjọ náà gbé ẹ̀ ò dábọ̀ fi ọwọ́ ti bà wọ́n o èsè wa mú wọn kẹ ẹ̀ fi àwọn fìjìláńtẹ́ ìyógi Bauchi ẹ̀ fi àwọn náà mọ̀ mú wọn yìí o ní ìbẹ́ ọ̀nù kan mọ̀ títò ó fi hà ó fi ṣe yìí Yahaya Bello ló ṣe mú un ló ṣe nà tẹ́wọ́ pa o ló fi ló ṣe mú bọ́ ẹ̀kú ẹ̀dọ̀ wọn EFCC èsè fọ̀bẹ́ ń bá padà wá wàkà gbọ́ ẹ o díì túbẹ̀ sí mú díì tí ká kan lù agbá mi ní ìtúbẹ̀ sí kàkà wòyìn nẹ̀ àdí àsáìmù dàsáìgbọ́ polówó ọjà náà ti olùṣẹ́ tó fi kí n mímọ̀ ní ọ̀hún gbèsè o.
Àjọ òpolówó ọjà náà ti olùṣẹ́.
Bẹ́ẹ̀ ni ìròyìn ayọ̀ lámútọ̀ yín wá látọ̀dọ̀ Adijo Electrical Company tó mọ̀ nípa iṣẹ́ mọ̀nàmọ́ná, electronic ọlọ́kan ọ̀jọ̀kan, àwọn tí ń finá dára sínú ilé tán finá dára sáárín ìlú. Adijos Electronics. Oh yes, Adijos Electronic Services, a well-known electronic company that give the best electrical work, and we work interstate in Nigeria and outside the country. Bẹ́ẹ̀ ni ìròyìn ayọ̀ náà mú tọ̀ yín wá, àwọn Adijos, gbogbo aláfíà yé ènìyàn pátápátá tó fẹ́ finá dára sínú ilé wọn. Adijos ní ẹ kàn sí o. Adijos ló ń bá ní ṣe náà inú ilé, iná ọ́fíìsì, iná church, iná hall, kódà iná agbègbè yín, Adijos ní ẹ kàn sí. Let's add more beauty to your house with different types of light of all types. Ìpínlẹ̀ Èkó náà fi kalẹ̀ sí o, ọ́fíìsì wọn rèé. Number 5 Baálẹ̀ Street, Láfíàjì Community, tó wà lọ́nà Orchid Hotel ní Lẹ́kí nípínlẹ̀ Èkó. Ẹ lè pe olùdarí iléeṣẹ́ ọ̀hún, Director Engineer Adépìtẹ́ Joshua, sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí: 08164214137 tàbí 08136714796, tàbí kẹ́ ímeèlì wọn lórí adepite1electrical@gmail.com. We are the light of the world. Adijos, ọ̀gá nìyẹn jọ̀ọ́ jọ̀ọ́ jọ̀ọ́.
A kò bọ̀ padà ẹ o, òpolówó ọjà òní ò ṣe àgúnmọ̀wò yìí oníṣẹ́ Adéjọ́sọ ní àti mú dáhùn ti gbọ́n ẹ̀yìn o tó báyìí ní ohun yòówó fẹ́ dáhùn ṣe kù ẹ́ o ká pè wọ́n dùn ká mú un dán lè bá ìdòwò pò bẹ́ẹ̀ yóò Zamfara onímọ̀ra yìí níbí yìí ìjọba ti ìpínlẹ̀ Zamfara tó mọ̀ títò ó fi bẹ́ẹ̀ yóò fi àmọ́ ti mú 20 mílíọ̀nù náírà àmọ́ ti mú kó àwọn mọ̀lẹ́bí àwọn yòókù fi àwọn ní ìjàmbá ti ọkọ̀ ojú omi òdòpé fi àwọn dẹ̀ kú o. Àì fi bẹ́ẹ̀ yóò àì fi ìyẹn yóò ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Gumi. Àì fọ̀ fi oníwàṣọ gbàkejì gómìnà ìpínlẹ̀ nìyẹn Malam Mani Mumuni ó wà mú yìí omílẹ̀dẹ̀ o, ó fi bẹ́ẹ̀ yìí o, ó fi ìyàn mọ̀ mú ìyàn mọ̀ gbé owó yálẹ̀ ìyàn mọ̀ gbé kò wọ́n náà sì kò yíyan láàmú náà la ṣe àbẹ̀wò sí Emir àti Gumi o, ìyẹn retired Justice Lawal Hasan, ìyẹn àti àwọn mọ̀lẹ́bí àwọn yìí àwọn mú náà ní ìjàmbá ní oró ọkọ̀ ojú omi náà dẹ̀ tibẹ̀ náà gbèkú jẹ ní ọwọ́ ẹ̀bọ̀ wa. Àmọ́ fọ̀ yìí oníwàṣọ gbàkejì gómìnà ti ìpínlẹ̀ nẹ̀ omílẹ̀dẹ̀ o, ó fi yàn gbé owó tùlùtùlù yàn gbé alẹ̀ kọ́ àwọn mọ̀lẹ́bí àwọn yòó pé fi àwọn ti dà lóògbé ọ̀nà ta ìjàmbá ọkọ̀ ojú omi ìyó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ nẹ̀. Ó fi yàn fẹ́ dí kí yàn fẹ́ dùn wọn fẹ́ dùn ní akó wọn gẹ́gẹ́ bí ṣe ń fọ́ o. Àìwà fọ̀bẹ́ yóò múnú wa dáhùn. Ó fi í gómìnà Lawal yóò fún àìláì gan ìyá àti àwọn méjèèjì mọ́ pawọ́pọ̀ lé pé fi àwọn mú wọn léde o, yìí yàn gbé kò àwọn fámìlì mọ̀lẹ́bí àwọn yìí ẹ̀ òṣèlè yìí ló ṣẹlẹ̀ sí. Àìfi lọ́n lè dùn mọ́ ẹ̀ ẹni dá ṣe kí ẹni dúlúfẹ́ ẹni tó ṣẹlẹ̀ mọ́ ló bá fẹ́ kàkúrẹ́ ìròyìn ká lọ sínú ìwé ìròyìn jáde náà ní ibẹ̀ oníwò tí a rí òun níbẹ̀ yìí o. Mo ti kó Zamfara, mo ti bọ́ sẹ́dọ̀ bọ̀dá mi ìyẹn Sanwó-Olú, ẹ̀gí Sanwó-Olú èyí o, òun ni mọ̀ ọ́ mú un tó bá ọgbàkejì ẹ̀yìn Hamzat ó mọ̀ bọ́ yọ o lẹ́yìn fi ó ṣe ayẹyẹ ọjọ́ ìbí ìyẹn 60th birthday ìyẹn mú un tó ṣe ó fi bẹ́ẹ̀ yìí òun mọ̀ bọ̀ dúpẹ́ nídọ̀ọ́ lọ́ọ́ lè dùn mọ́ ẹ. Gómìnà ti ìpínlẹ̀ Èkó ìyẹn bọ̀dá mi yẹn yìí ẹ̀gí Babájídé Sanwó-Olú náà dé yìí ọjọ́ Thursday oníwọ̀n ti mú un tó ti bá ọ̀nì yóò ṣe gbàkejì ẹ̀ ìyẹn Dr. Ọbáfẹ́mi Hamzat ó mọ̀ ti bọ́ yọ lébóyè ṣayẹyẹ ọjọ́ bí 60th birthday. Ó fi ó mọ̀ kú ayẹyẹ ọjọ́ bí o, ó fi ó mọ̀ kí n fọ̀fìnàgbà ọlọ́run lè dùn mọ́ ẹ̀ ojú ẹ̀ yá mọ rí ìmọ̀dún. Sanwó-Olú ó wà bẹ̀ sí mú un ó bẹ̀ sí ṣàpèjúwe Hamzat ìyẹn gbàkejì ẹ̀ o. Ó fi yín Hamzat yóò ṣe ọ̀nù kan yóò pé fi a bí gàba fi ọmọ ẹ̀jẹ̀ yìí yóò tó fi kí n yóò wá yóò sàn yóò tètè ṣe ọ̀nà yẹn jọ ṣiṣẹ́ papọ̀ tó pé fi òun òṣìṣẹ́ ní pẹ̀lú bó ti tọ́ àti bó ti yẹ ó fi wá yóò mọ̀ sàn. Gómìnà mọ̀ fọ̀ yìí ìyẹn ní Èkó, ìyẹn ní Central Mosque ìyórí multipurpose hall ní Ìkẹjà. Ó mọ̀ fọ̀ yìí náà sì kò yí àkàmú dẹ́ ń ṣe àdúrà dẹ́ ń gbàdúrà fi Hamzat o fi mọ̀ pé 60 èmi ṣe ayẹyẹ ọjọ́ bíi 60 birthday o, àwọn wà bẹ̀ sí wú yìí o, òye wà mú yìí léde. Ó fi náà ti bí ọdún yìí ń ti mọ̀ ògbàkejì ń ìyẹn gbàkejì gómìnà ti ìpínlẹ̀ Èkó. Ó fi ó fi ó ṣe ọ̀nù kan pé fi ẹ̀ gbá òkú ti ènìyàn. Ó fi ìyìn gẹ́gẹ́ bí ṣìyí gómìnà nìdó wà mí léde. Ó wá ká fọ ó fi ìyìn nìgì yìí tí mú díngì tí rìn ìyìn orí Hamzat ìyìn orí gẹ́gẹ́ bí ṣe ọ̀nà pé fi ẹ̀jẹ̀ wọn èyí ò gẹ́gẹ́ fi ẹ̀gbọ́n àbúrò yìí ò ní ẹ̀ ṣe ṣe yìí. Ó fi yóò dì tún ṣe ọ̀nà ìṣe pé fi gbàkejì òun dẹ́njọ́ ṣe kí ìdẹ́njọ́ ṣèjọba. Ó fi dàbá ti bí wọ́n ṣe kó ìròyìn ìjọ o, ó fi títí dàbá ṣe kó ìròyìn ìjọ. Ó fi Hamzat iye ń gbọ̀kàn bá ń jà o, iye tiẹ̀ mú iye sì gbọ́n mi sí òun ètò náà rí wọn. Ó fẹ́ gbọ̀kàn bá ń jà. Ó fi ẹ̀dẹ̀ sí háwùháwù ìyó ṣẹlẹ̀ rí ní àyín wọn. Sanwó-Olú mọ̀fọ́ yìí.
Ó fi yín ní ó kọ òun o, ní ó kọ aya àwọn àtàtà àti ní ó kọ àwọn ọmọ òun àti ní ó kọ àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́, àwọn lóyè lóyè àwọn yòókù ìpínlẹ̀ Èkó. Àwọn yẹn mú un dé pé fi àwọn náà èé ṣìjọba ìpínlẹ̀ Èkó yín dédé wọn pátápátá yín àwọn ní mọ̀ṣẹ́ kí yín títí káwọn yòó mú dẹ́ ṣe òfin bẹ̀ láì yín àwọn mọ̀ṣẹ́ kí yín àpọ̀wọ́pọ̀ yín àwàbọ̀ Hamzat yín àbọ̀yọ̀ o. Ẹ̀ ò lè fi Ọlọ́run mọ̀ ṣe o, Ọlọ́run yóò dẹ̀mí ẹ̀ dòdò sí títí dà àsìkò yìí. Àì fi inú wọn mọ̀ dùn, àì fi inú orí wọn gan èdè ẹ̀wù tó fi kí n ó ṣe ọmọ yìí ó dùn yàn gan, àì fi inú wọn dùn sí i wo, àì wá fi nàgbà lọ́ọ̀ lè dùn mọ́ ẹ, àì fi ẹ̀bí ṣe ṣe ẹ̀yìn onídìí àkàṣe lọ yìí o, ẹ̀yìn ìmọ̀ọ́dún àtúnṣe òjẹ̀mí ẹ̀ Hamzat mọ̀ tó ó wà dúpẹ́ náwó ẹ̀gẹ́ Sanwó-Olú, ó fi wọ́n mọ̀ ṣe, ó fi ibẹ̀ yìí o, ó fi yín rí Sanwó-Olú gẹ́gẹ́ bí ṣe ọ̀nà yóò pé fi ìwọ̀n rí bí ṣe ẹ̀gbọ́n òun, ó fi tó náà tíjọ́ yìí ń ti mú dẹ́ tíjọ́ mú dẹ́ tíjọ́ ṣe ìjọba, ó fi Sanwó-Olú, ó fi èǹgbọ̀kàn ṣe yòóbù sí un àwọn mọ̀ tó àwọn tó yeye o. Ló bá fẹ́ kà ẹ̀kúnrẹ́rẹ́ òun yìí hàn ẹ̀fọ́ ká lọ sínú ìwé ìròyìn yóò jáde náà ní ibẹ̀nẹ̀ oníwò tí a rí wín ẹni náà yìí o. Mo ti kú ìpínlẹ̀ Èkó, mo ti bọ́ sí Yobe. Ẹ ò Yobe mo ra yìí níbi mo ti rí ẹ̀dọ̀ ẹ̀gbọ́n kómìkì, bọ̀dà kómìkì èèyàn yìí o, tó fi bó ṣe gbègò bí kómìkì ṣe gbègò nínú òun ṣe gbègò yìí o. Àmọ́ tó àì fi lé irò bí òun dédédé bó ṣe gbówó lérò gógó ní orílẹ̀-èdè wa Nàìjíríà, àì fi àgàgà epo ìyóyè fi epo oní agbádùn wọn gógó yìí àti fi ètò àìsí ààbò ló pé fi ẹ̀wù dé bá àwọn ènìyàn. Àmọ́ títò èsì wa tó kọmíṣánná yìí sí ètò ẹ̀kọ́ òní ìmọ̀ fọ̀ bẹ́ẹ̀ yìí o, àìfi lé obi dédé òun ṣe rí, àìfi ní ìpínlẹ̀ Yobe o, àìfi àmọ́ ti ṣe kí ẹ̀yin àkọ́kọ́ rò fi bẹ́yà ẹni mú ẹni wọ̀lì ṣùkú wọn fi ọ̀ lérò ibẹ̀ òbójó ìyẹn mú àwọn ènìyàn náà fi ẹyẹ po ẹ̀ mọ̀ ṣe kí ẹyẹ po ẹ̀ ń gógó léwọn àmúlẹ̀dẹ̀, àìfi àwọn tún fi ètò ẹ̀ àwọn tún fi ètò ààbò ní orílẹ̀-èdè ní ìpínlẹ̀ nẹ̀, àìfi ètò ààbò ti bẹ̀, àìfi ṣe kí ẹ̀yà rọ èyí o, ẹ̀ ṣì ń gbọ́ tuurutu náà lẹ̀pẹ̀tẹ́ yìí àwọn àmúyí léde o, àìfi bẹ́ẹ̀ yìí o, ẹ̀ ṣùgbọ́n ṣá àmọ́ ti wọ̀lì ṣùkú, àìfi léwu dédé bí òun èèyàn bẹ́ẹ̀ ṣe wí fi àhàdá lè wọ̀lí bẹ́ẹ̀ ẹ̀dà ní wọ̀lí bẹ́ẹ̀, àfi àmọ́ ti wọ̀lí ẹ wàá fọ yìí o, ẹ fi bẹ́ẹ̀ ẹ lérò bí àwọn ọmọ ṣùkú bọ̀ ṣe mú dán ṣe wọ̀lí, ẹ fi yé ìṣẹ̀ bí àwọn yìí tó náà fi àdá lè wọ̀lí bóyá náà ti ka sùn, ẹ fi tó fi kín ẹ̀yìn epo ńlá gógó àti fọ̀fi ètò ààbò láì gan èèyàn láì ó mẹ́hẹ ní àkàbẹ̀ o. Àwa gbìhun ẹ fi bẹ́ẹ̀ yìí o ń gẹ̀ wá ká bá àwọn olóòyìn tó kọmíṣánná yìí sí ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ ní Muhammed Abbas ìyẹn Abba Idris ó mú ìyómúlẹ̀dẹ̀ o, ó wàá fi násìkò yìí ẹ̀ mú dẹ́ ṣe ìmọ̀ wà dẹ́ mú ọ̀rọ̀ dẹ́ ń wà ń rò ní Dàmọ́túrú. Ó wàá fọ̀ Idris wàá fọ̀ fi ibẹ̀ yìí ó ìjọba ti ìpínlẹ̀ Yobe yóò ṣe kí n iye èsùn kẹ̀ṣọ́ èyí ń fẹ́ ṣe o, iye tí ẹ̀rí lọ́kàn lá èrò lọ́kàn fi mo ti àtúnṣe fi hàn ọmọ ṣùkọ́ àwọlé fi mo ti àtúnṣe síwájú, ó fi rọ́ o, ó fi òfin lótìtọ́ àti lódodo, ó fi ìyàn ti mú ìyàn ti wọ̀lì ṣùkú o, ó fi ṣùgbọ́n ó yìn ń yí yẹn gbé ó yẹ wọn ó lérò bí epo bó ṣe mú bó ṣe yán gógó àti bí pé fi ààbò ló pé fi ó mẹ́hẹ ní àkàtì bẹ́ẹ̀, ó wà fi bẹ́ẹ̀ yìí o, ó fi ṣùgbọ́n ṣákínní kan fẹ́ dà mọ́ ni fi ó fi ṣùgbọ́n kàlẹ́ndà yìí yẹn lò ní ṣùkú òfin ó yẹ mọ̀ yí padà, ó fi bẹ́ẹ̀ yìí o, ó yẹ àwọn ọmọ ṣùkú àṣekín àwọn ti padà wá sí ilé ẹ̀kọ́ o, àwọn ti wọ̀lì ṣùkú, ó fi ètò ààbò ìyómẹ́ẹ̀ ó dà wọn kàn ló pé fi ẹ̀ nínú méjì yóò fi àbá wọ̀lí àbẹ̀ ní wọ̀lí. Tó bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ni ká lọ sínú ìwé ìròyìn jáde náà ní ibẹ̀ wò tí a rí ìwín. Mo ti kó Yobe, Benue ibẹ̀ múra bẹ́ẹ̀ níbi àwọn àjọ SUBEB dẹ̀ tí mú dá àwọn ènìyàn dẹ̀ ń dá wọn lójú fi àì fi ṣòwò rí ètò ẹ̀kọ́ àwọn fi hàn àríwọ̀ fi ètò ẹ̀kọ́ ó múnádóko ní àwọn ṣùkú yóò ṣe ti ìjọba. Àwọn amúlédè bẹ́ẹ̀ yìí o, àwọn wà fi àwọn àjọ SUBEB ìyẹn nítorí àwọn tí aka ti ìpínlẹ̀ Benue àmọ́ tí múlẹ̀dẹ̀ àì fi bẹ́ẹ̀ yìí wọ́n rí fi ètò ààbò ètò ẹ̀kọ́ ìyómú tó dáńtọ́ lórí pé fi amú abẹ̀síká mú àmúlẹ̀ o, àwọn wà fi àti ṣùkú yóò pé fi náà rí dédédé ṣùkú yóò ṣe ṣùkú ti ìjọba o, àì fi bẹ́ẹ̀ yìí o, fi ètò ẹ̀kọ́ ìyó dáńtọ́ ẹ̀ òní ṣe kí òní àwọn abẹ̀síká mú dán abẹ̀síká gbé alẹ̀ bẹ́ẹ̀ yìí o, àmọ́ fọ̀ yìí òní wàá ṣe lága àwọn àjọ SUBEB ní ìyẹn Dr. Grace Àdàgbà ó mọ̀ mí yí lélẹ̀ lásìkò yìí wọ́n mú dẹ́ mú ọ̀rọ̀ dẹ́ ń wà ń rò lóró ẹ̀rọ rédíò ó mọ̀ tó yí o, ó ìfọ̀fí bẹ́ẹ̀ yìí o nígbà wàkà bá òde wàkà tó dé mèsì sí ẹ̀ o dókítà Àdàgbà ẹ̀ wá dáhùn ó fi bẹ́ẹ̀ ó fi ìyàn tí mú wọn ti gbé ìgbìmọ̀ lélẹ̀ o, ó fi Dr. Samuel Aka ó fi ìyàn láìgan ó pẹ̀lú o Dr. Karim Usman àìfi dédé wọn mọ̀ tí mo rolo wọn dẹ́ ti mú kúlùkù àìfi bẹ́ẹ̀ yìí o, ètò ẹ̀kọ́ àṣekín amúnádóko Dáadáa. Àwa fi bẹ́ẹ̀ àfi àwọn rí fọ́ fi ètò ẹ̀kọ́ yóò péye òun ní ṣe kí òun ní ẹ̀ ń kò dédé dé àwọn sùkúù ìyóò ṣe ti ìjọba ní ìpínlẹ̀ náà. Ló bá fẹ́ kàkúrẹ́ ní ká lọ sínú ìwé ìròyìn, ìwé ìròyìn Punch, ibẹ̀ wò tí a rí ìhun. Mo ti kú Benue, mo ti padà lọ sí Kano níbí yìí. Àmọ́ títò àyè fi bẹ́ẹ̀ yìí o, ẹ̀yìn á ṣe kí ẹ̀yìn á kọ́ lí kò àwọn yìí omíyàlí àgbáyà ṣọ́ọ̀bù tó ṣe wọ́n ẹ̀nà ṣẹ́ o. Àwọn yìí pé fi omíyàlí àgbáyà ṣọ́ọ̀bù ní Kano tó pé fi omi nẹ̀ òmù omójú wọn òmrí ṣége gẹ́gẹ́ bí ṣe wọn àmúlédè. Àyè fi bẹ́ẹ̀ yìí o, ẹ̀yìn á ṣe kí ẹ̀yìn á mú àwọn kọ́ òlí àwọn kọ́ mú wọn. Ọ̀nà ó wá ṣe fi lérò omíyàlí àgbáyà ṣọ́ọ̀bù yóò ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ náà, ìyẹn ìjọ ní wàá ṣe ìjọ ọ̀ní yóò ṣe ìjọba ti ìpínlẹ̀ Kano. Ó wá tó ó fi bẹ́ẹ̀ yìí o, ó fi hàn ṣe kí ó fi ìhàn kọ́ òlí ọ̀fẹ́ ìyó pé fi odùwò mọ̀nìyàn ìhàn kọ mú àwọn ènìyàn pé fi àwọn omíyàlé àgbáyọ̀ ṣọ́ọ̀bù ló ti mú ló ti mójú wọn rí ṣége o, tó pé fi hàn ìlú nínú èrò mọ́ dídúkìá dédé ló ti mú ló ti bọ́ kọ́nà ló ti bómi lọ ló ti ṣòfò. Àìfọ̀ bẹ́ẹ̀ o, àìfi hàn ọkọ̀ olíkò àwọn èèyàn pé fi omíyàlé àgbáyà ṣọ́ọ̀bù wí ló mú wọn ojú wọn ló mú rí mọ̀ bo níjàkèjádò ìjọba ìbílẹ̀ ìyó pé fi orí ibẹ̀ o, ìyẹn 44 local government ìyorí ìpínlẹ̀ náà. Àwọn àmúlẹ̀dẹ̀ o nànà dè yìí gba ọ̀nù ó ṣe agbẹ́ntò ẹ̀yẹn gómìnà ti ìpínlẹ̀ Kánò yẹn Sanusi Bature ó mọ̀ fọ̀ yìí, ó fi gómìnà Abba Yusuf àmọ́ fi àmú yìí lè de o fọ́nìgàn ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ènìyàn ṣàǹkànṣàǹkàn, àwọn àgbà ṣàṣà ní ìpínlẹ̀ náà. Ibẹ̀ ni àmọ́ ti fọ̀ fi a kẹ́ ẹ̀ lè ṣe gómìnà wa fi bẹ́ẹ̀ yìí o, ó fi ń ṣe kí ó fi ń kọ́ olí mú àwọn èèyàn pé fi omi ó tí mo ti sọ wọ́n dà ọ́ níye ìnú nínú èyí o, ó fi ń dà ṣe kí ń ní fọ̀ fi àdẹ̀mú àti yìí hàn jẹ àti ẹ̀hún àbọ̀dẹ̀dẹ̀ fi àpéye ń dún wọn àti àwọn mọ̀lẹ́bí wọn. Tó bá fẹ́ kàkúrẹ́ òní nù ká lọ sínú ìwé ìròyìn yóò jáde náà níyẹn, ìwé ìròyìn Punch, ibẹ̀ wò ti àárín ìhún. Bí mo ṣe kú o Kano òní mo ṣe mú òdí mo ṣe lọ sí Enugu yìí o, kẹ́hìn tún ṣẹlẹ̀ kéṣẹlẹ̀ ní Enugu àmọ́ tí mi léde o. Àìfi ní Enugu àti Kwara ètò ààbò yóò dáńtọ́ ó mọ̀ yìí bẹ́ẹ̀ ó ti ra digbí o, ẹsẹ̀ méjèèjì ó ní ètò ààbò tó ń dúró ń bẹ̀ yìí lérò ètò ìdìbò sí ti ìdìbò ìjọba ìbílẹ̀ yìí hàn fẹ́ ṣe níbẹ̀. Àìfi àwọn aṣọ elétò ààbò àwọn àmọ́ tí mú àti dúró wámú o, àti dúró wámúwámú ní Enugu àti ní ìpínlẹ̀ Kwara lérò ètò ìdìbò yìí hàn fẹ́ ṣe, ìyẹn ìdìbò ti ìjọba ìbílẹ̀ yìí hàn fẹ́ ṣe ní Saturday, ìyẹn ní September 21, 2024, ìyẹn ní ọjọ́ 21 oṣù kẹsàn-án ọdún 2024 yà yìí nú ẹ̀ yìí o. Àìwá fi ní ìpínlẹ̀ Enugu ọ̀nà wa ṣe lọ́pàá kan ó wà dáhùn ó wà fi bẹ́ẹ̀ yìí o, ọ̀gá lọ́pàá ó wà dáhùn fi ìhàn dáhùn wọn ti mú ìhàn jẹ́jẹ́ o fọ̀fi ní ìpínlẹ̀ Enugu o, fi ètò ààbò fi ara kò wọ́n o, fọ̀fi ètò ààbò ara ń ẹ̀mí àti dúkìá o àwọn ènìyàn náà sì kò yí ẹ̀ bẹ́ẹ̀ ṣe kí n tẹ́ ẹ bẹ́ẹ̀ ṣe ètò ìdìbò tí ìjọba ìbílẹ̀ yẹn fẹ́ ṣe níbẹ̀. Ó wà fọ̀ yìí o, ó fọ̀ fi àyè bẹ́ẹ̀ yìí o, ẹ̀yìn ẹni náà àmú wọn fi à ń pè àwọn ẹlẹ́gbẹ̀ṣẹ̀lú lẹ́gbẹ̀ṣẹ̀lú o fi náà wá ṣe kí n náà wà bọ̀wọ́ lùwé fi àlàáfíà à ń ṣe kí náà ń ṣe ìdìbò náà yìí o. Àyè fi ṣùgbọ́n ṣáì ẹ̀ ó mọ̀ ìyà wọn náà nígàn á fojú fi àwọn ẹgbẹ́ ìṣèlú yìí pé fi oyè dán yìí bẹ̀ ẹ̀yìn ẹ̀mọ̀ yìí bẹ̀ wòsí ròmí bẹ́ẹ̀ wà fi kí ẹgbẹ́ ìṣèlú yìí ṣàyí bẹ̀ àmọ́ mi lè dé. Àyè fi ẹyẹ ẹgbẹ́ ìṣèlú PDP, ìyẹn People Democratic Party, ẹ̀yìn àwọn wọ̀nyí ẹ̀yìn ẹ̀mọ̀ mú ẹ̀mọ̀ wá o. Ẹgbẹ́ ìṣèlú APC, All Progressives Congress, ẹ̀ wá. Ẹgbẹ́ ìṣèlú Labour Party láì ẹ̀ mọ̀ wá o. Àyè wá fi ẹ̀ ṣùgbọ́n ṣáì ẹ̀yàn ṣáà rí àwọn ẹgbẹ́ fi àrán o náà ti ẹgbẹ́ ìṣèlú All Progressives Grand Alliance and Accord, àmọ́ tí mú àwọn ọmọ ẹnu kàn mọ́ wáyé o. Ẹ̀ ṣùgbọ́n ṣáì ìyẹn ẹgbẹ́ ìṣèlú APGAA, àyè fi bẹ́ẹ̀ yìí o, àyè fi ìyẹn fi ẹ̀ wá fi bí àwọn yòókù fi dányẹ́dá wá náà wá wọ̀nyí ẹ̀yìn ẹ̀mọ̀ ṣe kàn ṣe ò lé òfin àwọn ènìyàn fi ẹ̀ wá ẹgbẹ́ ìṣèlú APC ìyẹn lùgbàlẹ̀ lè ti wá, ẹgbẹ́ ìṣèlú Lábọ́dà ẹ̀ wá, ẹgbẹ́ ìṣèlú ibà iye àti ọmọ ẹ̀ wá. Àyè fi àwọn nìkan wá fi ẹ̀ ṣeun kàn ṣo àṣàfi ẹ̀ mọ̀ ti bọ̀wọ́ lù ìwé o fọ̀fihàn ṣe kí n fi hàn ṣe ètò ìdìbò tíjọba ìbílẹ̀ ìyá lọ ní wọ́rọ́wọ́ ẹ̀yìn ẹ̀ ti bọ̀wọ́ lù ú tó ti fi kí àwọn kọ̀ ẹ̀ wá. Kọmíṣánná ọlọ́pàá ti ìpínlẹ̀ Enugu Kanayo Uzoegbu ó mọ̀ fọ̀ yìí ó fi bẹ́ẹ̀ o, ó fi Ìyẹn nìna ẹ̀ wá ká gíyàn àwọn ènìyàn fi dán ká ró fi ètò ààbò fi ṣe kíyìn á ṣe kíyìn á dúró wámúwámú àì fi èsù kẹ̀ṣọ́ á ṣẹlẹ̀ sí wọn àì fi ẹ̀yẹ sí ewu ní oko àparò àfi kíní àfi kíyìn àfi gìrì kíní kan èsì ewu ní oko lóńgẹ́ àfi gìrì àparò kẹ̀bí ṣàn àmúlédè ẹ̀ wá fọ̀ yìí o àì fi bẹ́ẹ̀ yìí o ètò ààbò ṣe kíyìn ara dáadáa o ẹ̀yẹ sùn kẹ̀ṣọ́ tolúkálùkù wọn dáa mọ́kàn wọn balẹ̀ dáadé jáde ẹ̀ dìbò wọn nìyí bá mọ̀ fi àfẹ́ dìbò wọn mú. Mo ti kó Enugu àti Kwara o, mo ti padà lọ sí ìpínlẹ̀ Ẹdó, ibẹ̀ mo tọ kọ́ṣọ́ bí mo balẹ̀ bàgẹ́ sí o. Ẹ wá bí ènìwọ́n mi fi ẹ o kí mi wọ́n la ṣe ní Ẹdó àmọ́ tí mi léde bẹ́ẹ̀ àì fi bẹ́ẹ̀ o àì fi dáa ṣe kí n dáa ṣe ètò ìdìbò ìyá lọ pẹ̀ ní ìrọ̀wọ́ rọ̀ṣẹ̀ ẹni sígbọ́n mi oṣù omi tó wogún mi wo tẹ̀ mi wo lẹ̀ mójú ẹni ra o kẹ̀bí ṣe àmì léde o. Àwọn ẹgbẹ́ ẹ̀sán àwọn nìmọ̀ tí mú àmọ́ tí mi léde ní ìpínlẹ̀ Ẹdó o àì fi bẹ́ẹ̀ o àì fi ẹ fẹ́ wàhálà o àwọn fẹ́ ṣe kí n dáa rí wọ́n fi ètò ìdìbò yẹn fẹ́ ṣe nípínlẹ̀ Ẹdó ìyí á wáyé ní ọ̀làdè yìí ìyẹn ní ọjọ́ Sátidé àmọ́ mi léde o àì fi dáa ṣe kí n dáa ṣe yìí ló lọ pẹ̀lú ìrọwọ́ àti ìwọ̀sẹ̀ ìyẹn ètò ìdìbò fúnpọ̀ gómìnà ìyẹn ṣe ní ìpínlẹ̀ náà kẹ́bí ṣe àmì léde. Ọ̀nìwà ṣe ààrẹ ẹgbẹ́ AEP ìyẹn Henry Igbike ó mọ̀ tí mú yóò mọ̀ ti fọ̀ yìí o ní Èkó wọn ti fọ̀ yìí o díngì tí mú de tí mú wọn ṣẹ́yìn wọn ó fi wọn mọ̀ bẹ̀ wọ́n ò dédé àwọn ènìyàn pátápátá ìyè gbé ní ìpínlẹ̀ Èdó ó fi wọn mọ̀ bẹ̀ wọ́n fi dáa jáde ní kẹ̀tíkẹ̀tí dáa jáde o ní ọjọ́ Sátidé ìyẹn ọjọ́ Àbámẹ́ta o fi dáa ṣe kíyìn dáa wá tẹ ìbò wọn ò ní ti wìtìwìtì ní ti wìrìrì ó fi dáa wá tẹ ìbò wọn dáa ṣe ṣe kífìn dáa fọ́ fi ìbò yìí wá tẹ̀ yìí dáa wá tẹ̀ ká yìí ó fi dáa rí fọ́ fi ó lọ pẹ̀lú rọ̀wọ́ rẹsẹ̀ ò fi ẹ̀fẹ́ wàhálà o ó fi di olúkálùkù tó ṣe kíyìn tó dìbò kò ọ̀nà ìjọba pé fi onífẹ́ sí lùdíje yóò bá mọ̀ fi wo onífẹ́ sí òṣèṣì ẹtẹ́ náà wo mọ̀ dìbò kó o àìwà fọ̀ yìí o àìwà túbẹ̀ sí gíyàn àwọn ẹ̀wẹ̀ ṣe òṣèlú àìfi dí àwọn yéṣe òṣèlú wọ̀nyí dáa gíyàn déédéé àwọn yóò pé fi à ń ṣe bíbí fi à ń díje mú ipò ìyẹn yọ̀dá fẹ́ mú dẹ́yìn díje ńpò gómìnà ní ìpínlẹ̀ náà fi dáa ṣe kíyìn fi dáa gíyàn àwọn ènìyàn wọn àti àwọn yóò ṣe àwọn alátìlẹyìn wọn fi dáa ṣe kíyìn dáa gba àlàáfíà náà yẹ o tó mọ̀ sí gbọ́n mi sí omi ètò tó mọ̀ sí fọ́ fi wọlé mójújù tó mọ̀ fi wọnú kàn yé tẹ́ àwọn àtúnlédè o àì fi dáadáa fi dáa rí fọ́ fi ètò ìdìbò náà fi ó lọ ní ìrọwọ́ rẹsẹ̀ tó mọ̀ sí fọ́ fi ẹ̀tàjẹ̀ ọ̀nù kẹ̀ṣọ́ sí alẹ́ o lásìkò ètò ìdìbò náà àwọn àmìlédè o. Ọ̀nìwà ìjọba ti ìpínlẹ̀ Ẹdó ni ó wà mílẹ̀dẹ̀ ó wà fi iṣẹ́ àríwó ọjọ́ Ẹtì yẹn Friday ó fi yẹn ní òní gangan o àìfi hàn ṣe kí àyà mú àlàyé à ń kó dédé àwọn òṣìṣẹ́ fi kí n dáa mọ̀ lọ ibùṣẹ́ dáa ní àǹfààní àti la ṣe kí n dolúkálùkù ibi yìí àmú dáa rẹ́gísítà ọkọ̀ wọn sílẹ̀ títẹ̀ ká wìtìwìtì wòròwòrò àìfi dolúkálùkù tó lè ní orí ọ̀fẹ́ àti kó gbá àti agbẹ́ndọ̀sáì lọ o ló lè lọ ibẹ̀ ló lè la tẹ̀ ìka tẹ o àìfi àwọn Yorùbá mọ̀ fi hàn fẹ́ rìnrìn àjò náà ti bọ̀kọ̀ sí ibò òun ẹ̀ náà ní ìpínlẹ̀ ní pé fi hàn dì mú dẹ́n dìbò àìfi dáa ní orí ọ̀fẹ́ dáa ṣe wọ́n fi ọmọ kan láì gángan yóò pé fi dáa rí ìrìn àjò dáa rí ọ̀nà jíjìn ìpínlẹ̀ Ẹdó ṣùgbọ́n tó pé fi Ẹdó òun ni ó ṣe ibi yìí àti mú dáa ti ní orí ọ̀fẹ́ àti dìbò yìí àìfi àyà lè ra àwọn olúkálùkù àti kí àti lè wálé o dó wá dìbò àìwà tún fọ̀ ọ̀fọ̀ yìí o àwọn àmìlẹ̀dẹ̀ àìfi déédéé àwọn àkápá wà sí déédéé àwọn yìí gbé ní ìpínlẹ̀ ní òfin náà ṣe kí n ẹ̀ẹ́dá mọ̀ bọ̀ fi hàn fẹ́ ṣe ìdìbò fi ìdìbò yá ta ẹ̀jẹ̀ alẹ́ yẹn fẹ́ o ẹ̀fẹ́ ìdìbò yẹ pé fi yá ta ẹ̀jẹ̀ alẹ́ lolúkálùkù tó ṣe kí n dó dìbò wọ́rọ́wọ́ ẹ o ń ọ̀nù yìí ó bá mọ̀ fi ọkàn ẹ ò fà sí ọ̀nù yìí ó mọ̀ fi inú ẹ dùn sí àti tẹ̀ka ẹ̀kọ́ ẹ̀ ló dìbò kó àyẹ̀ fi ṣùgbọ́n ṣá ẹ̀ dìgbà ọ̀nù kan ṣo ní àyè o ẹ ò fi àwọ̀ bóyá wo ṣe ẹgbẹ́ ìṣèlú ẹ àwo ṣe ẹgbẹ́ ìṣèlú bí àbí sí wo wà tó tẹ̀ fi wo ti ṣe ẹgbẹ́ ìṣèlú ẹ̀ wo wà mú ẹ ẹ̀ ṣàyẹ̀wò fi wo wọ̀ wò dé káàpù wá sí oró pápá oró fíìdì fi wò fẹ́ tẹ̀ka ẹ òyìnbó ti fẹ́ tẹ̀ka ẹ ṣàyẹ̀ fi wo wọ̀ fẹ́ẹ̀sì fi wo mú fi wo tẹ̀ka o àyẹ̀ fi ẹ fẹ̀yìn mọ̀dé káàpù mọ̀dé wọ̀ fẹ́ẹ̀sì mọ̀ tí ẹ ló ń kẹ̀ṣọ́ yóò dúró gẹ́gẹ́ bí lógó wọn láì gan má fi wo fẹ́ lo wá àyẹ̀ fi ṣáà wá síbẹ̀ ẹ wá ní wọ́rọ́wọ́ ló dẹ̀ ṣe kí n dó dìbò àyẹ̀ fi ẹ̀fẹ́ ùtàjẹ̀ alẹ́ o di ekuli dógbọ́ dógíyàn ti oko tó bá fẹ́ kà ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ká lọ sínú ìròyìn Punch ibẹ̀ Òní ń ra yìí bẹ́ẹ̀ yìí o. Mo ti kó Ẹ̀dó, mo ti rí Bauchi o. Níbi mo ti rí ẹ̀dọ̀ ẹ̀gbọ́n kómìkì o ẹ̀ o ní Bauchi. Àwọn ọ̀nà ẹ̀sùn ṣe gómìnà ti ìpínlẹ̀ Bauchi, ó mọ̀ ti mú ẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú APC, ó fi àhà ó fi ké ṣe, ó fi ẹgbẹ́ òṣèlú APC, ó fi wọ́n ní èéfà ọjà gbọ́nmi sí omi ètò yìí wáyé ní ẹgbẹ́ òṣèlú PDP yìí o. Gẹ́gẹ́ bí ṣì yíyan léde àìwá fi gómìnà ti ìpínlẹ̀ Bauchi, ìyẹn Bala Muhammed, à ń fi onímọ̀ ti mú ẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú APC yìí o, ìyẹn ẹgbẹ́ òṣèlú lùgbàlẹ̀ All Progressives Congress, ó fi kéṣe lérò ọjà yóò pé fi àwọn ní ó fà ọjà yìí o yóò ṣẹlẹ̀ dé ṣẹlẹ̀ ní àyín ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn ẹgbẹ́ òṣèlú lábúradà àti ẹ̀yẹ fi People Democratic Party. Àyìn fi Muhammed wa tó ngi wa ká mú dé wa fi bẹ́ẹ̀ yìí o, ó fi àwọn ẹgbẹ́ òṣèlú APC ìyẹn àwọn nẹ̀ ìyẹn àwọn ní ìfà gbọ́nmi sí omi ètò yìí, ó fi dédé díẹ̀ wọn lẹ́wọ̀n yóò ṣe àgbàwò ṣàṣà ní ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ nẹ̀. Ó wàá pè wọ́n sí àkíyèsí, ó fi àkàwà, ó fi nígì yí abámúdájú fi ẹgbẹ́ òṣèlú APC fi dá wàhálà alẹ̀ ní àárín wọn ebe kẹ́sẹ̀ gan láì gan dẹ́wọ̀n fún àwọn gan dẹ́wọ̀n dẹ́kọ̀ dẹ́ lè ṣe kín dẹ́ lè jọba náà dẹ́ lè jọba náà ìlú wọn dẹ́ fún àwọn ká ṣe kín dẹ́ rí ìṣàkóso tó mọ̀ sí wàhálà àti ìdààmú ní àárín wọn. Àìfi àá kéṣe ṣẹ̀bẹ́ ẹgbẹ́ òṣèlú kan náà ẹjọ́ ṣe kéwàá fà á dípé fi ṣẹ́ mú dẹ́ jàté dẹ́ jàté. Bàlámọ̀ fọ̀ yìí òye fọ̀ fi ṣùgbọ́n ṣáì ó fi ibẹ̀ yìí o iye sí ẹ̀wé sùn kẹ̀ṣọ́ yìí hàn lè ṣe o iye sí òun kẹ̀ṣọ́ ẹ̀tún wọn lè gbé wá ló lè mú tóun o ní wọn lè ṣe kín ní wọn lè fi wọn fẹ́ gbé kó òun láì gan fẹ́ kájà ní ẹgbẹ́ òṣèlú PDP o. Àyè fi bẹ́ẹ̀ yìí o, àyè pé àwọn òfin dán ṣe kín dán pa wọn kò dán ṣe àwọn ní òṣùṣù ọwọ́ dán mọ́ jàmọ́ wọ́n bá fẹ́ kàkúrẹ́ ní ká lọ sínú ìròyìn Punch, ibẹ̀ òní wo tí a rí ìwín bèyí o. Mo ti kú o, mo ti kú ẹ̀dọ̀ wọn bẹ́ẹ̀, mo ti padà wá sí ẹ̀dọ̀ wọn àjọ NECO. Mo ti kú o Bauchi bẹ́ẹ̀, mo ti rí ẹ̀dọ̀ wọn àwọn àjọ yìí sí ọ̀fọ̀ NECO, mo ti rí ẹ̀dọ̀ wọn bẹ́ẹ̀ níbi yìí tí mo náà ti pè àwọn 40 àwọn ṣùkú ìyẹn ṣùkú yóò tó 40 náà ti pè wọ́n o lérò bóyá fi dédé àwọn ọmọ ṣùkú yóò mú àwọn yóò yẹ sílẹ̀ náà ṣe ẹ̀ náà ṣe ìdánwò bẹ́ẹ̀ ti ṣe náà ṣe gbé eégún o ẹ̀ o ẹ̀ ṣe kí ẹ̀ jíwèé wèé jẹ́ ẹ̀ yìí o. Gẹ́gẹ́ bí ṣe àmúlédè àì fi àwọn àjọ NECO àwọn nìmọ̀ tí mú náà ti múlédè yìí o náà náà dé yìí o dẹ́wà fi àá àìwà bẹ̀ sí mú àìwà pè dédé àwọn ṣùkú ìyẹn 40 secondary school yorí jákèjádò òpinlẹ̀ nẹ̀ ó pé fi àrí jákèjádò òpinlẹ̀ nẹ̀ ó pé fi àwọn amúlédè bẹ́ẹ̀ fi kéṣe àá fi àámú ní ìdánwò ìyí àrí fi hàn ṣe fi kéṣe àwọn ẹ̀ṣẹ́ mọ́ àrí fi ẹ̀hàn gbégùn àjọ NECO ọ̀nà àṣẹ rẹ́gísírà wọn yẹn Professor Dantani Wushishi ọmọ mú ilé-èdè ó fi bẹ́ẹ̀ yìí o ní mìíràn mo ti mú ilé-èdè yìí o ó fi nígì yíyan mú dáàmú dáà ṣe dáàmú dáàmú léde fi ní ìdánwò yẹn ṣe o yẹn ní 2024 tí wọn yóò ṣe ìdánwò yìí. Ó fi àmọ́ rí fọ̀fi àmú déédéé àwọn yòómù tó díje àwọn yòómù ẹ̀mí àgò déédéé àwọn yòómù tó kópa nínú ìdánwò náà dàfi déédéé wọn pápátá àrífọ̀ fi hàn ṣe kí ẹ̀yìn àrífi hàn jíwèé rò à fi àá fi kéṣe ní àwọn 12,030 ní ọdún 2023 nígbà wọn fi àfihàn ṣe kíní kan ṣùgbọ́n àwo à fi kéṣe nígbà fi ṣe ìtúbọ̀ buwó sí mọ́ lẹ́yìn mú dẹ́yìn jíwèé rò kẹ́bí sàmúlédè àìfi àìfi dédédé ṣùkú yẹ pé fi àní yẹ pé fi ṣùkú wọn ònú wọn ìmọ̀ tó pé fi ẹ̀ṣẹ̀ mọ̀gòmọ́gó ẹ̀mú ẹ̀gbẹ́gún àìfi dédédé wọn ti pè yìí o àwọn ti ṣe kín àwọn ti bá wọn tó fi kín àwọn dẹ́ bá jáwọ́ àìfi bẹ́ẹ̀ yìí o àwọn ṣe kín àwọn gbé ìgbésẹ̀ yòómù yòótó ní orí wẹ̀ o kẹ́bí sàmúlédè àìfi ẹ̀ṣùkú kan láìgan ẹ orí Èkìtì o àìfi yìn láìgan ẹ ọ̀wọ̀n láìgan ẹ gbé síọ̀ ní egún àmọ́ mi léde tó bá fẹ́ mọ àwọn ṣùkú yẹn fi ẹgbẹ́ síọ̀ ní egún àti wọn ṣẹlẹ̀ ká lọ sínú ìwé ìròyìn jáde náà ní ìyẹn ìwé ìròyìn Punch ibẹ̀ òun ní wo ti àrí ìwín wọn láka ẹ̀kúnrẹ́rẹ́ níbẹ̀ náà. Mo ti kó ẹ̀dọ̀ wọn àjọ NECO, mo ti rí ẹ̀dọ̀ Ganduje níbi Ganduje tó ti mú ìdómọ̀ títò ó fi òun kẹ̀ ó kí bẹ́ẹ̀ ó fi ń pẹ̀lú ọ̀nà yọgbẹ́ fi pàdé àpapọ̀ náà fi hàn fẹ́ yọ Emir yẹn Sanusi fi hàn fẹ́ yọ kú o òru àpè o ó fi é ṣe òun o ọ̀nà ṣe lága àpapọ̀ tí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress yẹn Dr. Abdullahi Ganduje ó mọ̀ fọyín nànà dé ó fi iye sí òtítọ́ ayọ̀kọ̀ bí ṣìyí nínú ẹ̀sùn èyí àmú dáàmú kàn ń wo dáà fi hà dáà fi ń pàdé àpòpọ̀ fi ń fẹ́ ṣe kín fi ń fẹ́ ń gbógun ti Emir àti Kano ìyẹn Muhammed Sanusi kejì ó fi yé ṣe òun o ó wà fọ̀ yìí ó fi bẹ́ẹ̀ yìí o ó fi yín Ganduje wá fi ibẹ̀ nídìí wọn gbé àfi ṣe yé ṣe òun o ó fi yín pẹ̀lú ọ̀nà ìyómù tó pàdé àpòpọ̀ bẹ́ẹ̀ tó bá fẹ́ kà kúrẹ́ nìkan lọ sínú ìwé ìròyìn Punch ibẹ̀ ni òun ní ìwò tí a rí ìhún. Mo ti kú ẹ̀dọ̀ Ganduje, mo ti padà wá sí ẹ̀dọ̀ àwọn ọlọ́pàá o ní kíbẹ̀ òpínlẹ̀ kíbẹ̀ òpínlẹ̀ Rivers ibẹ̀ onímọ̀ra bẹ́ẹ̀ yìí o.
Níbi ọmọkùnrin kan dòtìmílédè Dieba ní ìpínlẹ̀ Rivers, ó fi àá ó fi ṣe yí àwọn ọlọ́pàá dẹ́yìn ṣe ṣeun lérò bí wọ́n ṣe kọ̀ dín ṣe mú 100 naira dín yẹn ò mú imẹ́hún dín ṣe mú kò wọ́n o. Wọ́n ní ṣe taxi driver dí ó pẹ̀lẹ́ ṣe Umo Friday onímọ̀ tó pé fi ó ti mú un ó ti múlẹ̀ ẹ̀sùn kan àwọn ọlọ́pàá yòórí ti àwọn Ṣọ́bà Division ní Obio Akpor ní ìjọba ìbílẹ̀ Obio Akpor ní ìpínlẹ̀ Rivers. Ó fi ṣe ṣeun ó fi lérò fi wọn kọ̀ ní mú mọ́ imẹ́hún ìyẹn 100 naira ní mú kò wọ́n o. Ó mọ̀ fọ̀ yìí Friday wà gbé yìí o. Friday yìí ó ní o ṣe bá lọ́mọ mẹ́rin yìí o. Òun ní ogún àwọn lúwòyìn ní ànàdé yìí ó fẹ́ ká kí àwọn lúwòyìn ó fi nígì yí àwọn ọlọ́pàá náà ṣe kí n náà ṣe àkọlù sí wọn ìyàn mú ìyàn gbó dédé side mirror àwọn àyègbè ìyómú lórí ẹgbẹ́ kọ̀ ní akátán àti nákàsí yìí ẹ̀ mú wọ̀nà ẹ̀ ó fi ìyàn mú ìyẹn fi side mirror ìyàn gbó òun ó fi hà ó fi èsùn ẹ̀ṣà ìṣe ìyàn tẹ̀ tún mú ìyàn tún dún mọ̀rún mọ̀rún láì gan mọ́rún fọ̀fi kí n fi hàn án mú fi hàn án yìnbọn pa òun ó fi hà ó fi ní pópónà NTA ẹ̀ ní Ozuọgbà ní ìjọba ìbílẹ̀ Ozuọgbà ó wà ní Ozuọgbà níjọba ìbílẹ̀ Obio Akpor. Ó fi bẹ́ẹ̀ mọ̀ ti ṣẹlẹ̀ ó fi nígì yíyan dẹ̀ mú dẹ́ mú wọn bẹ́ẹ̀ sí dùn mọ̀rún mọ̀rún ó fi èsùn ẹ̀ṣà mú ṣetán ó fi díẹ̀ bá ní wà fọ̀ yìí ó fi ihun dẹ̀ mú ihun ní àwọn ènìyàn mẹ́ta kàn yí wọn gbé sínú ọkọ̀ o tó pé fi àwọn wọn láì gan ǹgẹ̀ yìí àmọ́ àfi dẹ̀ ṣáà tún lè mú dáwọn ọlọ́pàá gan ọlọ́pàá náà ń gan bí aago 7 ní alẹ́ àfi yíyí ṣe hàn ṣe ṣeun yóò kọjá àyí èèyàn tó lè mú ẹ̀rọ fọ̀ ó fi bẹ́ẹ̀ yìí o. Ó fi àwọn mẹ́ta yìí wọn gbé sí inú ọkọ̀ ó fi àwọn méjì ṣe obì yẹn ìyọnu kan ṣe ọkùnrin yẹn ìyẹn wọn ìwọ̀n láì gan ìyẹn èsùn kan ṣe ìyẹn lè ṣe nítorí fi kí ẹ̀ nẹ́ ẹ̀ mọ̀ báyẹn fẹ́ mú báyẹn fẹ́ gùn mọ́tò mọ́ o. Àwọn olóyìnbó yẹn wà stranded ẹ̀yìn ẹ̀ ṣàmù ẹ̀ yóò pàkópàkó tó fi kí ẹ̀ mọ̀ báyẹn ṣàṣe rí ọkọ̀ ìyá gbé wọn o. Ibẹ̀ àwọn àtẹ̀mú àyè fi bẹ́ẹ̀ yìí o. Ó fi ń wa mú ń wa àwọn náwó ṣàfi bẹ́ẹ̀ nígbì yẹn wọn ká mú dé wa ká lọ o ní ọ̀nà AIT ní Ozuọba ibẹ̀ wọn ní àwọn níbi checkpoint àwọn ọlọ́pàá ibẹ̀ wọn ti wà dáhùn dúró yìí o. Níbi yìí wọ́n ti gbé àwọn ènìyàn sínú mọ́tò ibẹ̀ wọn ti dáhùn dúró náà fi dóhùn mú ẹ̀ wọ́n ká bí èmọ́ ẹ̀mẹ́hún ìyẹn 100 naira ìyẹn bí ìnáwó ìwọ̀n wa gíyàn wọn fi à fi ohun tó ń wọ fi à ní ìdẹ̀ ṣe iṣẹ́ òfòfin ṣùgbọ́n kà ṣe òun fẹ́ ṣèrànwọ́ kó àwọn ọ̀nà mẹ́ta yóò fi ń ká mú un ká ràn wọ́n lọ́wọ́ yìí o fi tó fi kín níbi yìí hàn dúró sí fi lè rí mọ́tò ń bẹ̀ fi hàn ti wà stranded o. Ó àfọ̀ yìí o. Ó fi mo fi ń ṣe òṣẹ́ ó fi rárá o fi èsì yóò kàn wọ́n òṣìṣẹ́ wo òṣìṣẹ́ o mo gbọ́dọ̀ ṣàmúrò ń wọn fi hà wọn gé wọn fi àkàwà ọ́fíìsà ní ìṣuṣẹ́ ní ṣùgbọ́n yẹn kọ̀ jálẹ̀ yẹn fi àfi lá ní ṣùgbọ́n ṣáì ihun yòókù yẹn dín rí gẹ́lẹ́mù dẹ́ ṣe ìṣe àwọn fi dóhùn yẹ́yẹ́yẹ́ dóhùn ka páàkì dóhùn ka páàkì ìdóhùn ìtumọ̀ òun ṣẹlẹ̀ ṣá ìyẹn ti go side mirror méjèèjì ìbí àṣẹ bí wọn ṣàṣàkọlù sí un ṣá ó fi hà ó fi ó mọ̀ ní àgbà ó fi bẹ́ẹ̀ yìí o. Ó fi àwọn ọlọ́pàá ń yí àwọn ojú dán múrí iye ṣe kèémí o ló bá fẹ́ ka ẹ̀kọ́ òní nẹ̀ ká lọ sínú ìwé ìròyìn Punch èyí ò jáde náà ní ibẹ̀ wo tí a rí ìwé o ọmọkùnrin náà yóò tó o bẹ́ẹ̀ mo ti kó o mo ti kó ẹ̀dọ̀ ọba ọmọkùnrin ẹ̀dí ẹ̀bà o èyí fi àwọn ọlọ́pàá fi hàn ṣe báṣubàṣu bẹ́ẹ̀ yìí o. Àwọn ọmọ yahoo yahoo àwọn náà mọ̀ ọwọ́ ọlọ́pàá dáa ti mú wọn yìí o. Àwọn tìlọ́pàá ti FCT àwọn ní ìmọ́tótó yìí o. Àwọn fi bẹ́ẹ̀ yìí o ẹ̀ wọ́n mọ̀ ti bá àwọn ọmọ yẹn pé fi àwọn iṣẹ́ tí wọ́n ní fi náà ká mú dáa ká gbàyàn nóro íńtánẹ́ẹ̀tì àwọn fi ẹbẹ̀ àwọn ti mú dáa fi hàn ti pàdé àpòpọ̀ pẹ̀lú dáa gbé ọmọbìnrin kan yìí o dáa la ṣe kí dáa la fẹ́ la dáa la ṣoògùn wo ní Àbújá kẹ̀bí ṣe àmúlédè o. Àwọn fi ṣùgbọ́n ṣá ọwọ́ àjọ wọn NSCDC ọmọ ti ṣe kí pẹ̀lú tàn ọlọ́pàá àtijọ́ ní àwọn jọ kọwọ́pò àwọn jọ ṣiṣẹ́ náà àwọn fi ọwọ́ wọn ti bá àwọn wọ̀nyí o. Kẹ̀bí ṣe àmúlédè o. Ọ̀ni ó ṣe SP Josephine Adeh ó wà mí ìlédè ní ànàdé ní alẹ́ àná nígi wákàgí déwàkà tó fi yí àwọn ọlọ́pàá ìyẹn ti ṣe kí ìyẹn ti dúró de àwọn àjọ NSCDC ò tó fi kí n ṣẹ́jọ́ ṣe kí n jọ kọ́wọ́ mọ́ lù bọ̀ pọ́ náà jọ kọ́ mọ́ lù bọ́ náà jọ ṣe òṣẹ́ náà ó wàá fọ̀fì bẹ́ẹ̀ yìí o. Ó fi yín nígì yíyan mú dí ìyẹn wọ́n ka ṣàlàyé àwọn olúwo yìí Daily Post ní àwọn akadá fi ẹ̀yàn rí àwòrán kan àrí fídíò kan èpè fi àrí fi ọmọbìnrin kan èpè fi òun ní àmọ́ fi hàn tí mo sínú yàrá kan yìí o. Ò dàgbé fi à ń so ẹsẹ̀ à ń so o dàgbé fi àwọn akabẹ̀ sí mú ẹ̀ bẹ̀ sí wa ká ṣe fídíò ẹ̀ wà bẹ̀ sí ká mú wọ́n ṣẹ́ sí oró nẹ́ẹ̀tì o lórí social media. Àyè fi ibẹ̀ wà fi kéèlè ṣẹlẹ̀ àyè àfi ọmọbìnrin àyè fi ṣe ó mọ̀ múnú tán ọkọ àfẹ́násọ́nà ẹ̀ yìí o ìyẹn boyfriend yẹ ní Top View Hotel Ní Wuse ní Àbújá o. Àì fi ìyẹn láì gan òun mọ̀ fẹ́ lo ló fẹ́ mú ṣe ògùn owó yìí o. Kẹ̀bí ṣe wọn àmúlẹ̀dẹ̀ à ń fi ní gan tọpinpin o. Ẹgbẹ́ à ń wá rí fọ̀fi àhà fi àfún wa sí wọn fi bẹ́ẹ̀ ṣá àṣà ti gbé wọn àwọn ti rí ẹ̀dọ̀ àwọn ẹ̀dọ̀ wọn o. Níbi ìyànjú pé fi etí mú dẹ̀ tí mú ọ̀rọ̀ dẹ̀ tí mú wà ń wò. Àwọn afọ̀bẹ́ yìí o. Àfi ṣùgbọ́n ṣáà délé bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe lọ àwọn kà tó wọn ní etí ló bá fẹ́ kà ìpínlẹ̀ rìn ní ká lọ sínú ìwé ìròyìn ìyó jáde náà ní ibẹ̀ náà òní ò ti àárẹ̀wìn yìí o. Mo ti kó ẹ̀dọ̀ wọn mọ yahoo yahoo o. Lọ́lọ́ lè dùn mọ́ ẹ̀dọ̀ ṣàìná ọmọbìnrin kan mọ̀ yí o ìyí ogi ló yẹ pa ẹ̀ẹ́dí ulí ló yẹ wó lù ló yẹ pọ́ ní Ọ̀ṣun o. Àmọ́ mi léde àyè fi àwọn yẹn wà kagbé ní ìlú Ìfẹ́tẹ̀dó ẹ̀ o. Ìyẹn wọ́n fi àwọn adá àwọn fi ní ìpínlẹ̀ Ọ̀ṣun àwọn fi ọmọbìnrin ọmọ fi ohun ní mọ̀mú dòmọ̀ ti dà lóògbé bẹ́ẹ̀ yìí o. Ọmọbìnrin náà ìyẹ́gbé ní ìfẹ́ ìlú Ìfẹ́tẹ̀dó wọ́n fi ulí òun ní òdédé yẹ̀ wò ló pa ọmọbìnrin náà yìí o. Gẹ́bí ṣe àmì léde àyè fi bẹ́ẹ̀ ẹ ọmọbìnrin náà yìí ó kọ èdè jẹ́ Ìdòwú. Àwọn ní àmọ̀ fi ọmọ ti mú ọmọ ti dà lóògbé yìí ó ti gbèkú jẹ ní ọwọ́ ẹ̀bọ wa níbi yìí ulí ló ti yẹ̀ wó ló ti yẹ̀ pọ́ o ní aago 4:30 ní ọjọ́ Tuesday, ọjọ́ Ìṣẹ́gun. Gẹ́bí ṣe àmì léde àyè fi ẹ òṣèlè náà ẹ onímọ̀ ṣẹlẹ̀ yìí ní Omilóde ní agbègbè Omilóde ní ìlú náà. Àyè fi òun ní òṣèlè yìí lóde pé fi ó ti kó dédé dẹ̀wọ̀n èèyàn yẹn gbé ní agbègbè bẹ̀ àwọn ti rí ibẹ̀ òbó ojú rẹ̀ fi hìhì Ọlọ́run mọ̀ ṣàìná o. Èèyàn rí lólú lídẹ̀ yẹ̀wò ó yẹ̀wò ó dẹ̀ pọ̀ ó ṣojú mi kò kan wá dáhùn. Ó fi yín bẹ́ẹ̀ yìí ó fi ìwúlé nẹ̀ yìí oníwèé ká dédé ṣe ní òjijì òun ní àdédé fi dédé ṣẹlẹ̀ yìí o. Ó ká dédé yẹ̀wò bí a fi à níbi ní ìsinmi ló ti bẹ̀rẹ̀ sí yẹ̀wò ẹ̀ fi ọ̀nà yóò dì ṣe Ìdòwú ẹ̀ orí náà iná lé nẹ̀ ẹ̀ ṣùgbọ́n ṣá ẹ̀ òun nù kàn péré mọ́ òun ní orí lé nẹ̀ yìí o. Kẹ́bí sàmúlẹ̀dẹ̀ àì fi hà àì fi òṣèlè yìí onímọ̀ ṣẹlẹ̀ ẹni gàdí àmúhùn dáhà pé àdédédé àwọn yorí agbègbè ní dáhà pé àwọn èèyàn fi dáhà jọ dáhà wá ṣàánú wọn o. Olímọ̀ ti yẹ gbó èèyàn kan dẹ̀ rí bẹ́ẹ̀ o. Ẹ̀ ṣùgbọ́n gàn á fúbẹ̀ ṣá àwọn yòó mú dáhà wá fi dáhà wá mú dáhà wá dóòlà ẹ̀mí ẹ̀ àwọn àrífọ́ fi ẹ̀yẹ mọ́bìnrin náà fi ó ṣe kín ó ti gbé òkú jẹ ní ọwọ́ ẹ̀bọ wa. Kẹ́bí sọ ni wàá ṣe àwọn àmúlẹ̀dẹ̀ ìyẹn Adeleke Kẹ́hìndé wà àmúlẹ̀dẹ̀ ó fi lóòótọ́ àti lóòótọ́ ń gàn fúbẹ̀ ó fi àrífọ́ fi ọmọbìnrin náà ti ṣe kín èèbámọ́ o èèbámọ́ fi ọmọ níbi ẹni ó ti mú ó ti gbèkú jẹ ní ọwọ́ ẹ̀bọ wa. Mo ti kó ẹ̀dọ̀, mo ti kó ìpínlẹ̀ Ọ̀ṣun, mo sì tún tọ kọ́ṣọ́bẹ kí mi balẹ̀ bàgẹ́ sí ìpínlẹ̀ Èkìtì onímọ̀ balẹ̀ bàgẹ́ sí o. Níbi yìí àjọ Àmọ̀tẹ́kùn náà ti mú ọmọkùnrin yóò ṣe ọmọ ọdún 32 o, ìyẹn 32 years old man. Ọmọkùnrin yìí òun náà mọ̀ fi èmi tipátipá èmi ṣe tòmí tòmí èmi jẹ́ ṣùkú ọmọ yìí o. Kẹ̀bí sàmúlédè àfi bá ọmọkùnrin yìí o, àfi dàdí dàdí yìí o, àfi òun náà mọ̀ pé fi àjọ Àmọ̀tẹ́kùn mọ̀ ti mú yìí o ló fi òun tipátipá èmi ṣe kí èmi lá ọbẹ̀ ọmọlọ́mọ o. Àwọn àjọ ti Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Èkìtì àwọn àmúyí àwọn léde nígẹ̀ bá àwọn lóyìn dẹ̀ ń bá tó àwọn wá ṣe ọ́fíìsì Adélẹ́yẹ Abíọ́dún Adéwálé onímọ̀ mú yìí dà mímọ́ yìí onígẹ̀ mú dé bá àwọn lóyìn dé bá wọn tò ní Adó Èkìtì ní ànàdé yìí o. Ó fi ìyá àgbàjọwọ́ àwọn Àmọ̀tẹ́kùn ti Ìfẹ́dára ìyẹn wọ́n ní mọ̀ ṣe kí náà máa mú ọmọkùnrin kan yìí ìyẹn báyìí Yakubu tó ó ti dàgbà ẹ̀ o báyìí Yakubu Mají òní àmọ̀ fi égbé ní Ààrẹ Èkìtì yìí o lẹ́pẹ́ fi ó ṣe ọmọ bíbí ìpínlẹ̀ Kogi ẹ̀ wọ́n fi nígbà ṣe ọjọ́ ajé Monday ìyẹn ní on the 15 ní September oṣù yàgínú ẹ̀yìn. Ẹgbà ẹnẹ àwọn ọmọ gbọ́ yìí o náà gbọ́ òṣèlè náà yìí o dà fi àwa fi ẹ̀yà fún wa sí o òun fi èmi tipátipá èmi ṣe kí èmi lá ọmọ lọ́mọ yìí o ẹ̀ wò ọmọ kékeré náà wọ́n fi ọmọ nìkẹ́ ó ṣe ọmọ ti ẹ̀ ó ṣe ọmọ bíbí Òkéné ẹ̀ ṣùgbọ́n ṣá ẹgbẹ́ ní Àrẹ Èkìtì kẹ́bí sàmúlẹ̀dẹ̀ àyẹ̀ fi ọmọ kékeré ọmọbìnrin ẹ̀ òní ọmọ jẹ́ pé fi yí ẹ̀ òní mọ̀ ń ràn iṣẹ́ yóò fi ọmọ mi ká wá orí ìpè ká wá o lágbájá ká wá wọ labá mi rà ń wá o ẹ̀ ó tán ẹ̀ ibẹ̀ náà òní ọgbẹ́ fi àfọ̀n àsì tó mọ̀ tí mo tipátipá tó ti ń bá ọmọ lọ́mọ tó ti ń bọ̀ ní àjọṣepọ̀ yìí o. Ẹ̀ fi ọmọ yín ẹ ó wá fọ́ fi ìṣẹ̀lẹ̀ yóò ṣẹlẹ̀ o. Ẹ ó fi afọ́nsí òní ọmọ fi oṣù kí n ó mú ọgbọ́n ó mú tán ọmọ lọ́mọ wọ̀nà yàrá ẹ̀ o. Òun sáré wọlé ó fi wa gba bisikíìtì àti ṣokoléètì lọ́lọ́run ló ṣàìná. Ó wà mú tipátipá ṣàmú ó ṣàtàn ọmọ yín ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yóò mú tán ọmọ lọ́mọ ó mú tán wọ̀ iná lé ẹ̀ o ní gàndí mú tó ṣe òṣè bí nẹ̀ àyìn tó fi bẹ́ẹ̀ yìí o. Ẹ wà gún ẹ̀yìn ó wà gíyàn mọ́nẹ̀ fi àkàwà wọ́n wà mú 300 naira.
Ó wà mú 300 naira, ó wà mú kó ọmọ nẹ̀, ó ṣàmúwó, òun tẹ̀ ọmọ ṣá, ó ṣàmú tipátipá, òun ṣe tòmí tòmí. Àì fi ọmọ nẹ̀ bẹ́ẹ̀ yìí o, àì fi ọ̀nì yóò wá jẹ́ ọmọ ní wàá dá fi ọ̀nì yóò mú un tó ṣe oṣẹ́ bí o, ẹ wà bẹ̀ sí ká dúnmọ̀ ọmọ nì fi hà fi tó bá lè tò tó lè fọ̀ wọn ṣẹlẹ̀ ní àárín àwọn méjèèjì yìí o, tó bá lè gíyàn ẹ̀dá alàyè kan ìṣó fi hà ẹ wà nà pẹ́kún òde ọ̀fi kídówó pẹ́kún ọ̀fi hà fi hàn pọ́ gẹ́bí ṣùgbọ́n àmìlédè àì fi ṣùgbọ́n ṣáà yíngì yí ọmọ yín ló wà ṣáà mú tó ṣáà jẹ́wọ́ hàn yí ẹ̀ ẹ̀ á ẹ wọ́n fọ́ fi ìgbé Ọlọ́run ṣàánú o, ẹ wọ́n fi ìgbà kejì èyí o, yí bá mi ọmọkùnrin náà yín ẹ ò yẹn ọmọkùnrin ló ṣẹ́ bí ẹ wọ́n fi ìgbà kejì yìí mú un dé bá òun ní àjọṣepọ̀ èyí o, ìyẹn ọmọ ọdún 10 òní yẹn pé ọmọ náà yìí o, èdè ọmọ yìí pé fi ọmọ ọdún yẹn ṣe ọmọ ọmọ ẹ òní pàdé ń bọ ní àjọṣepọ̀ ṣùgbọ́n ṣáà ti mú bẹ́ẹ̀ yìí o, àwọn yẹn sí ẹ lákàbá ọ̀nà ẹnu pọ̀ àwọn ti mú un ní ìpínlẹ̀ Èkìtì, àwọn ṣe kí ẹ̀yìn ẹ̀ ti mú ọ̀rọ̀ ẹ̀ ti mú wà ń wò ètí ṣẹ́jú mọ̀ pé mọ̀ pé ní wo lè bá fi báyé ṣe dà láì ọmọ ọdún 10 sí ọmọ 32 years nílẹ̀dùnmọ́ ẹ̀dọ́ ṣàìná ẹ̀ ò fi dọ́mọ lọ́mọdé sáì wọlé ló wá ṣe kíyìn ló wá gba ṣokoléètì àti túwìtì àti bisikíìtì. Bẹ́ẹ̀ yóò ẹ o bí mo ṣe ya mo ti gí Bauchi níbí yìí ẹ àti fi àwọn méjì yìí pé fi à ń ṣe àfọ̀n àṣẹ àjọnigbé níbi ọwọ́ àwọn fìjìláńtẹ́ ló ti bà wọ́n o ní Bauchi gẹ́bí sàmúlédè àìfi àwọn méjì yìí pé fi àfọ̀n àṣì àwọn àjọnigbé àìfi àwọn nìmọ̀ pé fi à ń ṣe wọ́n yé dà òlú nẹ̀ dẹ̀ẹ́dọ́rú o dẹ̀ẹ́dà agbègbè nínú yẹn níjọba ìbílẹ̀ Ningi ní Bauchi èyí ò ní ìpínlẹ̀ Bauchi àìfi bẹ̀ ọwọ́ mọ̀ ti bà wọ́n yìí àwọn fìjìláńtẹ́ àti àwọn ọdẹ àwọn ní àmọ́ fi àmọ́ àwọn wọ̀nyí o àìfi àwọn àmọ́ àwọn àjọnigbé yìí àwọn àjọnigbé kẹ̀ àwọn kọ́ wọn àwọn àmúlẹ̀dẹ o ẹ̀yìn òkọ̀ wọn jẹ́ Sàláù ẹ̀ o àti Yẹ́lò. Ẹ̀yìn àwọn wọ̀nyí òun ni wọ́n fi àwọn méjì yẹn mọ̀ fi àwọn mọ̀ mú wáyé o ló pé fi àwọn àmúwáṣẹ̀dọ̀ emir o, ìyẹn emir ti Ningi o, ìyẹn Alhaji Haruna Yunusa Danyaya, bóyá Danyaya àbí Danyaya àṣàfi àwọn ti gbé lọ sí ẹ̀dọ̀ o, àwọn gbé lọ sí àròfin ẹ̀ ibẹ̀ àwọn àti kíkìn àwọn kábẹ́ fi kẹ́ẹ̀ṣì yẹ́kẹ́ wo ti tẹ̀ ti pọ̀ jù tó bá ìfẹ́ kà ẹ̀kúrẹ́ yẹn ká lọ sínú ìwé ìròyìn jáde náà ní ibẹ̀ nẹ̀ òun ní ìwò tí a rí ìwín dìtú ká lọ wo yẹn yóò gbẹ̀yìn sí ọwọ́ tèmi níbẹ̀ níbí yìí àwọn tí mílẹ̀dẹ̀ òdàn fi ẹ ó ṣe yìí Yahaya Bello ló ṣe kíyìn ló ṣe mú un ló ṣe lọ ní ẹ ló ṣe lọ kó àkà ẹ̀dọ̀ wọn EFCC o àmúlédè o ẹ ní ó ṣe ẹ gómìnà tẹ́lẹ̀ rí ti ìpínlẹ̀ Kogi ìyẹn Yahaya Bello ẹ òun ní àmọ́ fi ìyí àwọn àjọ EFCC àwọn yẹrí sí ẹ ṣe bí àwọn yẹn ṣe owó ìlú ní mọ̀kùmọ̀kùn náà ṣe owó ìlú yànmọ̀yànmọ́ ẹ òun yẹ fi EFCC àwọn ọmọ fi àwọn ọmọ mú yìí o ẹ fi ṣùgbọ́n ṣe wọn ṣe mú un ló ṣe mú ló ṣe mú ibọ́ ló ṣe yọ gọ́rọ́ ló ṣe lọ mọ wọn wọn náwó níbẹ̀ tó bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ yẹn ká lọ sínú ìròyìn Punch àṣebàyè àmọ̀bínú ẹni lè ju bẹ́lẹ̀ lórí ètò ìròyìn yẹn gbóná fẹlifẹli àti ìròyìn yẹn kò ná lálá ẹ o ó kọ́ tèmi ọmọ wọn ètì yí padà mo kéde dídẹ̀ wọn lọ́wọ́ bọ́tìn pátápátá ẹ ò nàgbà lọ́lẹ́dùnmọ́ ẹ mú de kí àwọn ènìyàn wa fi ojú yẹn mú wò wá ẹ mọ̀ ní fọ́ etí wọn ẹ mọ̀ dìyà di o nàgbà lọ́lẹ́dùnmọ́ ẹ àjọ àní àjọṣe pẹ́pẹ́pẹ́ nàgbà lọ́ ó kọ́ tèmi ọmọ wọn ètì yí padà Olúwaṣeun Èlíjà lè dínkù oṣù kọ́ tèmi èmi nìyẹn kí wọ́n fi títí dọ̀la tó kọ́mìkì mo rán iṣẹ́ títí dọ̀la yẹn á bá èmi ọmọ wọn pàdé lólùfẹ́ wọn pàdé ó kọ́ mi kí wọ́n fi nágbà lọ́lẹ́dùnmọ́ ẹ uwe ayọ̀ àti àlàáfíà òní à ń bá a pàdé yìí o ó dàbọ̀.